Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ fẹ́ máa fi lórí abala fífi obìnrin ọjọ́ òun wé tìsín nípa pé wọ́n ń ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ tún mú lábala pé òótọ́ àti lábala jíjọ èèyàn. Àwọn obìnrin ọjọ́ òun, ọmọ wọn máa ń jọ àwọn ọkọ wọn ni. Àwọn ọmọ wọn, ó máa ń jọ àwọn ọkọ wọn bí ìmúmu. Ẹ màá máa fi example wọ̀nyí láwùjọ. Ẹ wo gbogbo àwọn ọmọ Adelove, èwo ni ò jọ bàbá yẹn? Àti ọmọ ìyàwó, àtọmọ ìyálé, àtọmọ ìyàwó mi, èwo ni ò jọ bàbá? Èyí tó kúrú ni wọn gan jọ bàbá yẹn. Gbogbo àwọn ọmọ Adelove pátá náà jọ bàbá wọn. Ìfẹ́ ni, torí pé àwọn ìyá wa ayé ìjọ wọn máa ń nífẹ̀ẹ́ ọkọ wọn tọkàntọkàn. Ẹ̀rù Ọlọ́run, wọ́n níbẹ̀rù Ọlọ́run, ò lè ṣí wọn láṣọ sókè wò lẹ́ǹkan náà ní anyhow. Ṣáwọn tó yẹ pé ńgbà tí wọ́n wọlé ọkọ gan, àti kí ọkọ wọn máa ń sọ pé tó bá kọ́kọ́ wọlé ọkọ 2 weeks, wọn ò ní ṣí ojú wọn síta, wọn ò ní rí ìta báyìí ní àwọn nǹkan tí wọn ò ní rí ìta, ọkọ wọn nìkan ni. Àwọn ọmọ wọn máa ń jọ ọkọ wọn, àtọmọ ìyálé o, àtọmọ ìyàwó, ọmọ wọn máa ń jọ ọkọ wọn bí ìmúmu. Inú wọn máa ń dùn. Ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wọn tí ọmọ ò bá jọ ọkọ. Hardly dẹ̀dẹ̀ máa fi rí ọmọ wọn tó jọ ọmọ tí ò jọ ọkọ. Nígbà tí ayé ń develop sí, wọn ní àkọ́bí ló láti kọ́kọ́ jọ ọkọ, àkọ́bí ló máa ń sábà jọ ọkọ. Àwọn ìyá wa ayé jọ̀hún, gbogbo ọmọ wọn ló ń jọ ọkọ. Ṣùgbọ́n àwọn Gen Z, àwọn ìyá wa ń sìn, ọmọ wọn á lọ jọ ìpọ̀nrí ìyá aláya bàbá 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 ọkọ wọn táwọn gan ò dénú ilé bá. Wọn wá lọ mú picture, wọn máa sọ pé, "Wo picture yìí, ẹ Káyọ̀dé, ẹni tí Bọ́lájí jọ rèé náà, ṣe bóun ló wà nù picture?" Òun ló bú kú ẹni tó wà láyé, ọmọ ẹ ò jọ bàbá bàbá kí bàbá bàbá tí wọ́n gan òde bá nínú ilé ọkọ, tí ọkọ ẹ gan òde bá láyé, òun lọmọ tiẹ̀ jọ. Ọmọ tiẹ̀ fọkọ ẹ lẹ̀. Ńgbà ó jẹ́ pé máa ń gbọ́mọ ọba fọ́ṣun ni, ọmọ tí yín fọkọ yín lẹ̀, kò jọkọ yín. Bàbá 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 Káyọ̀dé tí Káyọ̀dé ò délé ayé bá, tó jẹ́ pé píkṣọ̀ tó fún Káyọ̀dé tó fi sílé, òun ni Káyọ̀dé rí àti wọ ìyàwó ìyẹn lọmọ tiẹ̀ lọ jọ. Olóbùkún ló pọ̀ jù nù yín, torí pé ẹ máa ń gbọ́mọ ọba fọ́ṣun. Àwọn ìyá ya wa ò gbọ́mọ ọba fọ́ṣun. Ọmọ tí yín ò kí ń jọ ọkọ yín. Bàbá bàbá tí ọkọ yín ò bá láyé, tẹ́yìn gan ò mọ̀, tọkọ yín ò rí rí, òun làwọn ọmọ yín máa jẹ́. Wá lọ gbé píṣọ̀ Káyọ̀dé wo náà, ó ní Bọ́lájí ò jọ ẹ́. Ó rí pé Bọ́lájí jọ great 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 grandpa ni. Ó rí wọn nu píṣọ̀ òré tí wọn bó ṣe rí pé tí Bọ́lájí ni, kò ṣe tí Bọ́lájí. Ẹgbọ́n ọmọ bàfọ́ṣù ni, wèrè ló pọ̀ nù yín. Ẹgbọ́n ọmọ bàfọ́ṣù ni. Àwọn ìyá wa ò kí ń gbọ́mọ bàfọ́ṣù. Ọmọ wọn máa ń jọkọ wọn bí ìmúmu ni. Anyways, tó bá fẹ́ matchmaking ní diaspora, WhatsApp me lórí +44 7404851234, +447 +44 7404851234. Àwọn àìsàn tí ò sí nínú ilé ọkọ ẹ, òun làwọn ọmọ yín máa ń ní. Tá bá wí tán, wọ́n á ní wọ́n sọ wípé ìyá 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 ẹ tó jẹ́ ìyá alájẹ ní Ìjẹ̀bú land, wọ́n á ló ní diabetics, wọ́n á ní wọ́n ní ó ní àìsàn orí, bóyá òun ló lọ mu. Ọmọ yín ò ní àìsàn. Ọmọ yín ò mú ẹ̀jẹ̀ àwọn tó bá ẹ̀jẹ̀ àwọn tó ń fún ẹ ní ìtàn, òun lọmọ ẹ mú. Ẹ ṣayé eré kó dáa, Ọlọ́run á san yín lẹ́san. Àwa wí tán, ẹ fẹ́ máa fi ẹ̀yin obìnrin ìsìn, ẹ fẹ́ máa fi wá compare àwọn obìnrin ọjọ́ òun. Àwọn obìnrin ọjọ́ òun, èpè ègún ló máa ń jẹ́ fún wọn tó bá gbọ́mọ bà fọ́ṣùn. Bọ̀ ẹ̀yin obìnrin ìsìn, ẹ gbọ́mọ bà fọ́ṣùn gan, ẹ tún jókòó lé, ẹ tún lọ gbé picture wá pé Bọ́lájí wò àbí Káyọ̀dé wò, bàbá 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 ẹ tó ti kú tí wọ́n go ò bá ní Bọ́lájí jọ. Ẹ wá fẹ́ máa sọ pé àwọn ìyá yín ò ṣiṣẹ́. Àwọn àìsàn tí ò sí nínú ilé àwọn ọkọ tó bá, tó jẹ́ pé o gbọ́ nínú ìtàn, tí ọkọ ẹ̀gàn tó fẹ́ ò bá ńlẹ̀ tí ò ní, òun lọmọ tiẹ̀ ní. A máa gbọ́ pé wọ́n ló wà nú ẹbí yín, ò mọ̀ ni. Àfin láti wà nú ẹbí yín, ẹ ti lọ dókò ọ̀sán gangan. A ní àfin Àbọ́lájí, àfin láti wà nínú history yín, ò mọ̀ ní Káyọ̀dé. Wọ́n mo gbọ́ nínú history pa ó ṣe jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ history náà máa ń bá.
Kí ló dé jẹ́ pé àwọn ọmọ tiẹ̀, history làwọn ọmọ tiẹ̀ máa ń bá, làwọn ọmọ tí wọ́n ń bí, wọ́n lù wọ́n ń bí ọmọ history? Ẹjọ́ wà lọ́rùn, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ jọ, for matchmaking diaspora, ẹ WhatsApp mi lórí +447404851234.